Káyé má máa jòjì bàjẹ́ o. Ọmọ aláṣẹ lèmi ṣe o. Ọmọ aláṣẹ lèmi ṣe. Èpò nínú àlìkàmà kò máa jọra wọn. Ó stẹ́ baby, ó stẹ́ baby, ó stẹ́ baby ni o àyè. Àìrí kan ṣe kan ló mú mi gbégbá àtẹ o. Ta ni ó bá mi rajà kó wọlé wá? Àṣà jẹun. Ìgboro ti yá màmú tajérò. Gbélé pawó ń jáwó. Àgbélé pawó ń jáwó. No talking, no darling. No time to waste time o. Ọmọ ọ̀lẹ́la yóò gbà. Kò sí bójí yóò jí mi. Bójí kò bá mi níta ni ó wà. Oh, oh. Ẹ má fi wàsó gba dọ́là mọ́ mi lọ́wọ́. Ẹlẹ́dàá má lọ sùn gbàgbé kówó pé kówó lé. Bọ́lọ́jọ́ bọ́lọ́jọ́ ò ṣe é fọwọ́ kàn tí ò bá ti lówó lọ́wọ́. Eh, eh. Ìrìn àjò ayé mi o. Káyé má máa sọ di bàjẹ́ o. Ìrìn àjò ayé mi. Káyé má máa jó di bàjẹ́ o. Mọ́ mi lọ. Ìrìn àjò ayé mi o. Káyé má máa jó di bàjẹ́ o. Ìrìn àjò ayé mi o. Káyé má máa jó di bàjẹ́ o. Ọmọ aláṣẹ lèmi ṣe o. Lówó lọ́wọ́. Eh, eh. Ìrìn àjò ayé mi o. Káyé má máa sọ di bàjẹ́ o. Ìrìn àjò ayé mi. Káyé má máa jó di bàjẹ́ o. Mọ́ mi lọ.
Èmi ò ṣe omi òkun etílé. Àwọn boat ńláńlá ló máa ń speed lórí omi mi. So nǹkan tó bá máa ṣe ni kò sọ.
Wo Jẹ́wọ́lá, fàròyé sílẹ̀. Ṣó ti yẹ? Sórí mi tó wá báyìí gan, èmi gan ṣe smell o. Ò rí nǹkan tó wà ńlẹ̀ ni. Ó ti yẹ. Well, just name your price. Jẹ́ mọ ibi tá à ń lọ. Ó ti yẹ ń sìn.
Ibi tí wàhálà máa wà nìyẹn o. Ẹ ṣé tí n bá wá ní price mi, ṣe lè sanwó mi ṣá?
You just name it now. Ah.
Eh?
Yes.
Okay, fún mi 3,500. Mo sọ láti ilẹ̀ o, mo sọ láti ilẹ̀ o, tí náà mi àti ọ̀báwọ̀ jẹ́ máa lọ. Ah, 3,500 àbó ti pọ̀ jù ni.
Irọ́, má lọ wo ọmọ kan tó ṣẹlẹ̀ sórí 3,500 yẹn, máa bẹ sọ́ di ìlọ́po 10.
No, no, ṣé ò ń ṣeré ni?
For real, mi ò ṣeré.
Irọ́ ni.
Ọlọ́run. Wo wo wo, bọ́ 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 síbi, bọ́ síbi. Bọ́ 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 bọ́. Ah. Ọmọ ẹ̀fọ́, ọmọ ẹ̀fọ́. 3,500.
Má sọ fún mi pé wá grab bọ̀bọ̀ yẹn bẹ́ẹ̀ yẹn.
Mi ní ṣe kí ni ẹ tó bá rákọ tó fún mi ṣe kó tó fún mi ní táṣẹ́rẹ́ tó fún mi yẹn. Wọ́n mo ò ní choice, mo kúkú gbà bẹ́ẹ̀, but èmi ò fi taratara ṣeré fún ọ, mo kàn rọra fún díẹ̀.
Kọ wo, the same thing tó ṣẹlẹ̀ sí ẹ ló ṣẹlẹ̀ sí mi náà. Tèmi tiẹ̀ wá worst. Mi ò tiẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu yìí. Bí ìgbà tẹ́ pọ́n kó gbogbo àwọn customer kúrò títì ni. O lè bí pé mo trek láti Sheraton dé Ọ̀pẹ̀bí roundabout.
Kò sí mọ́tò ni.
Mo títí báwo wọ́n tó bá mi fẹ́ nǹkan tí mo wà lórí ẹ̀ náà, bó ṣe lọ ló ṣe bọ̀ ní nothing nothing. Ó ti sú mi o, ó ti sú mi, I'm tired.
Bóyá wàá kúkú lọ máa ṣiṣẹ́ bank or kó lọ kọ́ container ta kó máa ta noodles.
Kí ni màá ta noodles?
Indomie. Ẹ̀yin ọ̀rẹ́ mi, kí ló ń ṣẹlẹ̀? Ẹ kò dán, kí ló dé?
Ọmọ ọlọ́jà.
Ó ti gbọjà sára. Ẹ babe, alpha, ṣé pepper rẹ̀?
Owó yòówù pọ̀. Bọ̀ ẹ ní sùúrù, ẹ jẹ́ ìsáyẹ fresh dog. Máa wá gist yín. Too much money. See, money dey.
Money yẹn ni mo fẹ́ gbọ́.
Ah ah, abeg, how far, how this get dey do am? My thing go don dey hot o.
Iléeṣẹ́ ti gbiná. Ah, ọmọ yìí.
Wow, you no dey rest eh.
Àtọ̀. Ó yá, ọmọ ń dúró.
Ìrìn àjò ayé mi o, káyé má máa jòdì bàjẹ́ wáyé. Ìrìn àjò ayé mi o, káyé má máa jòdì bàjẹ́ o. Ọmọ aláṣẹ lèmi ṣe o. Bẹ́ẹ̀ni. Ọmọ aláṣẹ lèmi ṣe, èpò nínú àlìkàmà kò má jọra wọn.
Oh my God. Àmì àtẹ̀mí náà. Abeg, see this selfie wey I just take.
Ah, Ó fine gan.
Too fine, abi?
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀rí mi báyìí, mi lọ́mọ tó ń sọ.
Kí ló ṣẹlẹ̀?
Ni mo à ń fẹ́ sáré padà síta ni.
Wá, ṣe bó sọ pé ó fẹ́ lọ freshen up nísìnyí, kí ló ṣẹlẹ̀?
Wọ́n nǹkan tí mo fẹ́ ṣe náà lè, but client kan tún wá pè mí nísinsìnyí. Mo ti máa dé, màmá gist yín. Màmá gist.
Client ti pè.
Ẹ ó tún ti pè.
Client ti wọ̀ online.
Àdúrà náà ta gbà ni.
Nǹkan ti padà ṣe wá ní ilé yìí o. Nǹkan tí ń ṣẹlẹ̀ o.
A ti ní problem.
Ah! Hey!
I'm short for words.
Ah ah. Okay. No wahala.
Eh?
No wahala.
Person just call me Sanana. Eh?
Ilé pàwọ́ ń jáwó. No talking, no darling. No time to waste time o. Ọmọ ọ̀lẹ́la yóò gbà. Ojí bọ́dí ojí mi o. Ojí kò bá mi níta ni ó wà.
Wọ́n ibi tí mo lọ ò dẹrùn rárá o. Bàbá yẹn sọ pé a lè ṣe nǹkan kan sọ́mọ yẹn, pé anybody tó bá attempt láti ṣe nǹkan fọ́mọ yẹn, ó máa padà sórí ẹni yẹn o.
Sórí àwọn wo? Wo, kò sí anybody tó gún lè mú, babe. Ah, ọjọ́ tó bí, ṣé wọ́n fomi wẹ̀ ni àbí wọ́n fi kọ̀ǹkọ̀ wẹ̀? Kò sí anybody tó gún lè mú. Àbí tí bàbá Yorùbá mọṣẹ́ nìkan ló kù. Sọ nǹkan mi, kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ló fẹ́ ṣe?
Ó dà pé o gbọ́ nǹkan tí mò ń sọ. Wọ́n ní tó bá try any attempt láti ṣe, pé orí girl yẹn strong gan, pé ó dà pé ó ní àjọ̀nú kan tó ń tẹ̀lé àbó ní nǹkan kan tó ń bọ̀, kò tiẹ̀ yé mi. Wọ́n ṣàsọ pé anybody bá attempt láti ṣe nǹkan kan sí, ó máa padà sórí ẹni tọ̀hún. So èmi ò fẹ́ kó egun eléegun rárá.
But even at that, there should be something else we can do now. Ó yẹ kó bá lè kó lè bá wọgbọ́n dá sí i. Ah, bàbá yẹn ṣàlógún. Wọ́n sọ pé ẹni tó bá ṣe oògùn àfẹ́ ìfàyàn, òun náà ló máa ṣe àrùn kò fàdìyẹ. Kí ló lè ṣẹlẹ̀?
But wọ́n ní pé nǹkan kan wà tí wọ́n lè ṣe sí, ọ̀nà àbáyọ kan ṣoṣo ló wà.
Kí ló ṣe láàrin ẹ̀yin àti madam tó fi di pé wọ́n ń pariwo bẹ́ẹ̀? Mi rí wọn kàn ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ rí o.
Bẹ́ẹ̀ làábí ni o. Lánàá wọ́n gbé fáìlì fún mi kí n treat. Mo dẹ̀ rí pé closing time láwà. Mo dẹ̀ rí pé okay, first thing láàárọ̀ yìí o máa treat fáìlì yẹn. Bọ́ ṣe tutọ́ sókè tó fojú gbà nìyẹn. Wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí ní pariwo yẹn, "When I'm talking, you don't talk." Ẹ ṣe sùúrù, kí ló ṣẹlẹ̀ gangan? Èmi kọ́ ignore ni o.
Nítorí ọ̀rọ̀ fáìlì ò ṣe fáìlì ló ń pariwo tó yẹn. Àbọ̀ ẹ̀gbọ́n, there must be something o.
Báyọ̀, ó yẹ kó yí ẹ. Ó yẹ kó yí ẹ, ṣọ́nà fáìlì ni wèrè a máa pariwo lé lórí.
Àbájọ ẹ̀gbọ́n, kí wàá lẹ́yìn fẹ́ ṣe báyìí? Because this woman, she can do and undo o.
Èmi Kúnlé Ṣókùnbí, mi ò ní ṣe ní dandan fún fẹ́yàn ni, mi ò ní fẹ́ ni, kò sí nǹkan kan tó fẹ́ ṣe. Ah, wo, tá a bá lé ní tá a bá bá ní, á padà lẹ́yìn ẹni ni. Tó bá lé mi títí tó bàbá mi á juwọ́lẹ̀.
Ìyẹn òwe àwọn bàbá wa. Ẹ wò, ẹ jẹ́ kí mi padà.
A ṣe lè jà ibáyọ̀.
So tó bá ṣe bí àwọn sọ tó bá close.
Èmi náà pẹ̀lú ta.
Okay.
Pẹ̀lẹ́ Jẹ́wọ́lá, bó dẹ̀ ṣe ń ṣe yìí ń bá mi lẹ́rù. Bó dẹ̀ ní kó wá lọ sọ́sìpítù ní òun lọ. Ó jókòó sí bíbá yìí ń sìn, ó ń ṣorí mi, ó ń ṣẹ̀ṣẹ̀ mi.
Ẹ wo, ẹ má worry. Ah, ó ti sọ fún mi pé mo máa wà òkè. Gbogbo ẹ̀ ló ro mí. Orí fọ́ mi. Ah, ń ro mí.
Pẹ̀lú gbogbo bára ṣe ń ro ẹ̀ yìí, o sì sọ pé ò ní lọ hospital. Bukky, Ó ṣọ̀pá ní fọ́sọ̀mọ́ yìí lọ hospital, mi ò lè gborúkọ burúkú o.
Ẹ àti ẹ̀ ní rí láburú lórúkọ Jésù, nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sí wa. Wo bó ṣe wà yìí, ó rẹ̀ pa máa fọ́ọ̀sẹ̀ lọ sọ́tún gbẹ̀yìn gbẹ̀yìn ni o. But bá tẹ̀ tí mo pò lọ sí for now, ó yá, lo paracetamol ṣòwò kùn tó bá ń lò lò.
Kí ni ó yá gbà wọ́n náà fúnra rẹ̀ ni kò tú iye tó bá fẹ́ lò.
Ó yẹ kẹ́ máa pẹ́ẹ̀tì mi.
Máa dín mi lọ́mọ yìí lórí o. Ó yá, pẹ̀lẹ́.
Láì ṣe bébì ọ̀gbẹ́ni mogun jọ báwọn ẹ̀ kò mú mẹ́rin ọ kò mú mẹ́fà.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe é?
Mo gbàgbé pé mo fún client kan ní appointment.
Ah, kí ló sọ? Kla, you say? Àgbèrè wà lára wọn.
Yíyí, ara ń ro mẹ́ka ìyá. Ewu ẹ mọ̀ orí.
Oṣù wọ́n tẹ̀lé òyà sí.
Ó lè, ó lè, ó lè yé.
Ha! May God no let you die under this thing. This girl get problem o. Ah, ó tẹ̀ tí yé mi wo bóyá kò lè mú.
Níbo ló ti mọ̀ rí?
No be your friend.
Ah, no, no, this cannot be my friend.
Ah ah, person wey no well na like say client. Ah, ó ti yé mi.
Kò máa ló paracetamol yẹn.
Ah, ó ti yé mi.
Àwọn ọmọ yìí ti gbàgbọ́dẹ̀. Wá ó lọ síbi kan.
Bóyá kò lọ lè mú. Ó ti yé mi.
Ó ó, ẹ má fi wàsó gba dọ́là mọ́ mi lọ́wọ́. Ẹlẹ́dàá má lọ sùn gbàgbé kówó pé kówó lé. Bọ́lọ́jọ́ bọ́lọ́jọ́ ò ṣe é fọwọ́ kàn tí ò bá ti lówó lọ́wọ́.
Ọ̀rẹ́ mi, Alpha, check me out. Ṣé dress mi wà?
Èyí gan pọ̀. Kí ló dé? Kí ló dé? Èyí gan pọ̀. Jọ jọ jọ, má bínú. Ṣé gbogbo nǹkan tó bá arrive at náà lélẹ̀? Tó ń wọlé, tó ń bọṣọ, tó ń change makeup. Jọ, ṣé Bill Gates ló fẹ́ lọ rí ni?
Sori ẹni tí mo fẹ́ lọ rí ó ju Bill Gates lọ. That's why tí mo wọ short nice dress sí láti impress ẹ.
Wow. Kò sí wàhálà. Àìfàìmọ̀ kó má jẹ́ pé bẹ́ẹ̀ ṣe lọ lẹ ṣe máa bọ̀.
Ah ah, come, which kind talk be that one? Ṣé bẹ́ẹ̀ máa fún mi bad luck ni? Wo mi ò like ẹ, kó gbẹ́sẹ̀ jàre irú which kind? Abeg, get out.
Kí ló dé? Buy me take away o.
Take in ni.
Kí ló dé? Gbogbogbogbogbò, kí ló dé? Ẹ́ wọ́n bá gbọ́ra kiri nírasẹ̀.
Ọmọ aláṣẹ lèmi ṣe o. Bẹ́ẹ̀ni. Ọmọ aláṣẹ lèmi ṣe, èpò nínú àlìkàmà kò má jọra wọn. Ó stẹ́ baby, ó stẹ́ baby, ó stẹ́ baby.
Ẹ̀yin tó yẹ pé ká tó rójú yín lẹ̀, a máa pè
Àìrí kan ṣe kan ló mú mi gbégbá.
Èyí tí mo rí yín, àwẹ̀ ọjọ́ 2 tí mo gbà ló jẹ́ kẹ́ lè gbé kọ́.
Ṣọlá pé ṣé o mọ̀ pé iṣẹ́ yìí kò ṣeé fi ṣeré tá a bá ṣe àjẹ àti owó náà máa wò, ṣé tí ò bá sówó náà, ṣé ìwọ náà jáde?
Ọ̀rọ̀ owó yìí náà ni, but ṣé kò ṣe pé ẹ lọ ń kówó fún àwọn girls tẹ máa ń kó kiri nígboro ni? Ẹ ṣáà máa lọ kó HIV wá fèmí níbí báyìí.
Nítorí kí ló gbé, kí ló jù? Kí ni mí ní pé fẹ́ lọ kó HIV? Ṣé mò ń bá ẹ sọ̀rọ̀ pé ẹmu ò rí ẹ, mo rí ẹ, sọ fún mi pé mo kó HIV? Ṣé sọ fún àgbẹ̀ kan lọ kó HIV wá? Kí wérewère wo nìyẹn? Ok, o kò àti ẹja bọ́ọ̀lù ẹni mọ́tò mi.
Kí ni mo.
Ó kò bọ́ọ̀lù ẹni mọ́tò mi, bá ń bẹ ṣeré ni. Ó dà gbọ́dọ̀ bá mò ń bá ẹ ṣeré ni. Mò ń bá ẹ sọ̀rọ̀ ní kókó HIV. Ṣé sọ fún àgbẹ̀ kan kó HIV? Máa fájú ẹ̀mú kó bọ́ọ̀lù ẹni mọ́tò mi, ṣùgbọ́n mò ń bá ẹ ṣeré ni.
But baby, kò sí ilé tó gbogbo yìí.
Ta ni baby? Jáde.
Baby, baby, but ah.
Ìwọ fún mi HIV.
Baby, but kò sí lòkù ah baby. Má tẹ̀lé gbá mi. Ẹ ṣé wà kò sí kankan, everything wà okay. Yeah. Torí nínú ilé ní èmi àti ẹ, àjọ máa nà tó bí owó ni. Ṣé náà stupid ní pẹ̀lú ẹni orí burúkú tó bá fi sọ̀rọ̀ sí anybody anyhow ni? Ìwọ olórí burúkú àfi àjẹbàjẹ́ káyọ. Wá ṣé mo sọ fún pé ìgbà tí mo lọ pé bí mo ṣe máa lọ mo ṣe bọ̀ ṣé wọ́n kó padà ṣe bẹ́ẹ̀ kò dẹ̀ ní dá fún ẹ. Ṣé ó ní ẹ̀ ní gbogbo ògo mi tó wà lọ́wọ́ ẹ̀ mo máa gbà padà.
Sori wo máa sọ mi lórúkọ tí ìyá kankan sọ mi tó ń torí Ọlọ́run. Mo kàn fi bẹ́ẹ̀ ṣeré nìyà, kí ló dé tó máa tì báyìí?
Bẹ́ẹ̀ni, olóṣì idiot.
Gbẹ́nu sọ̀rọ̀ jàre, kí ló ṣe gan? Mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé àmọ́ fi bẹ́ẹ̀ ṣeré, kí ló ṣe? Tó fẹ́ nà mí ni.
Ṣọmọkọ lórí burúkú dẹ nínú ilé yẹn mi àti ẹ nǹkan tí mo máa fojú ẹ rí òní dúró sí olóṣì olórí burúkú wèrè ológo tó ń dògò kiri.
Kí ló dé, kí ló fà ní bò?
Búkì wo.
Sùúrù ní sùúrù sùúrù. Ẹ má bínú, ẹ ibi tó lọ yẹn, ṣé bó ṣe lọ rèé?
Bí mo ṣe lọ rèé, bí mo ṣe kúkú lọ rèé, ó rí mi ni wò. Bí mo ṣe lọ rèé o, tó bá rí ẹ lé mi.
Búkì gbà mí o.
Bí mo ṣe lọ rèé.
Lásán ni o.
Olórí ní sùúrù, gbogbo ariwo ẹ pọ̀ jù. Láì ṣe kó ń tàkà ní ìdúmọ̀tà. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mo kàn fi bá ṣeré ni ọ̀rọ̀ orí àwọn lásán ni wọ́n kò ti ní bad luck tẹ́lẹ̀. Wọ́n ti ní bad luck tẹ́lẹ̀. Bad luck yẹn ló tẹ̀lé ẹ o. Kò sí nǹkan kan tí mo sọ, kò sí wọ́n tí mo sọ, kò ló kókùtà báyìí, ó kò lókùtà. Òkúta yẹn kàn ń bẹ́ẹ̀ kiri ni.
Ó máa bá ẹ kiri ni. Back to sender, ìwọ ló máa bá
kiri. Ọmọ kan tó ṣẹlẹ̀ sórí. Jọ nítorí Ọlọ́run, tí wọn kí bó ṣe lọ lélẹ̀, kò dẹ̀ rúwó gbàgbọ́ wálé.
Imagine.
Má bínú. Sórí ọ̀rọ̀ ẹnu lásán tó máa ń sọ yẹn, tó sọ pé ọ̀rọ̀ ẹ orí àwọn lásán ni. Jọ má máa sọ, má máa fi bá wa ṣeré mọ́.
Ọ̀rọ̀ ọ̀dẹ̀ ló ń sọ náà. No, ó fún lọ́rọ̀ sọ náà. Fẹ́ máa sọ̀rọ̀ sí mi ni. Mo máa fi bá ẹ ṣe, mo fi bá ẹ bá ọ ṣe.
Wọ́n gbàgbé pé ọ̀gá máa bú ẹ ní lọ sí ẹ.
Máa fún ẹ, máa fún ẹ tó.
Ṣé iṣẹ́ ìyá rẹ ni?
Kí ló ṣe lè? Kí ni? Kí ló ṣe méje? Ẹ kọ́ sí
jáde. Bóyá wọ́n sọ nínú ilé yìí.
Ẹ wo, ẹ wo.
Nínú ilé yìí. Nínú ilé yìí. Ọ̀dọ́ ọ̀fẹ́ àwọn mélòó ló fẹ́ nà? Ṣé tó ń pọ̀ sí tóbi? Àwọn mélòó kọ́ sí lọ́jà ẹ̀mọ́ ẹ̀mọ́ ẹ̀ nínú ọkọ̀ gà.
Àjòjì bàjẹ́ o. Ọmọ aláṣẹ lèmi ṣe o. Ọmọ aláṣẹ lèmi ṣe.
Ó máa ìpadà sack mi. Ọlọ́run ọba ọ, láìṣẹ̀ láìrò lórí Fẹ́mi, mi ò lè fẹ́ yín. Ọlọ́run ọba ọ, ìwọ ni mo ké pè. Gbogbo ibikíbi tí ojú ẹ bá wà, ṣíjú àánú ẹ wò mí. Wá wọlá pé mi ò ṣẹ̀, jẹ́ kí oore tó ju eléyìí lọ kó túbọ̀ wọlé fún mi, kò lè bá mi dójú tì. Àmọ́ tí mo mọ̀ tó dájú ni pé a kò ní tiẹ̀ wájú.
Ibi màdé màdé o. Ibi màdé màdé.
Ẹ jẹ́ n pè é padà.
Ayé kò lè
Ọ̀rẹ́, òde yìí pọ̀. Kí ló dé tó fine jù báyìí?
Mo ní kí n sáré mú táwọn ni.
Mi kò ti rí bẹ́ẹ̀, mo tẹ̀ fẹ́ béèrè pé nbo ló dà.
Actually, client mi kan pè mí, ó ní kí n borí wọlé.
Ó dáa, àlọ́ ẹ̀ á da ọ, àbọ̀ á sùn wọ́n.
Àmì o, ohun yẹn nìyẹn. Nǹkan tí mo ti ń dúró dè láti gbọ́ látẹ̀kọ́ nìyẹn. Ṣé o kí mi like ẹ?
Wọ́n pé pàdé mi nìwọ.
All right, Okay, màá fún ẹ lábọ̀ tí màá dé.
Take care. Okay.
Tolúwa ni ó ṣe o, sún mi bàrẹ̀ ni o. Ayé sún mi bàrẹ̀ ni o.
Kí ló ṣẹlẹ̀? ₦10,000 recharge card. Kí ló dé? Kí la gbé, kí la jù?
Babe, kò pọ̀ jù. Sórí nǹkan tí mo bá bọ̀ bí tí mo lọ kò ṣe ṣeré ṣe rárá. Àti mo gbé wálé ni. Ah, òde dùn. Ọ̀rẹ́ mi, òde dùn.
This is huge.
Sórí nígbà tí mo kọ́kọ́ débi tí mò ń lọ náà, guy yẹn bẹ́ẹ̀ ṣe dé láti Amẹ́ríkà ni. Hey!
Gist me, gist me.
Tẹ́ ọwọ́ yà ń tán. Ọwọ́ yà ń tán. Ó wá clean, as in clean. Débi pé gbọ́dọ̀ pé kó máa da ice cream sáré kó máa la báyìí.
Ah, ó tó yẹn ni. Ọ̀rẹ́ mi.
Ah, what a fine. Bí mo lọ ṣe débẹ̀, ó wá ń pọ́n mi lé bí ẹni pé kòrò bí yẹn rí. Bẹ́ẹ̀ ló ń kí mi gègègègè mo pé èyí èmi náà. Mo náà bẹ̀rẹ̀ sí ṣe bí ọmọ mọ́ mi inú bẹ̀rẹ̀ sí dẹ́mọ́ fún bẹ̀rẹ̀ sí ṣe Nice.
Ọ̀rẹ́ mi mo jẹ́.
Nǹkan débẹ̀ sọ fún mi pé kí ni mo fẹ́ jẹ, kí ni mo fẹ́ mu, mo ti sọ pé mi ò jẹ nǹkan, mi ò mu kọ́kọ́, but ìgbà tí wàhálà yẹn pọ̀, mo ní kó fún mi lẹ́nu sí àti pepper soup. Mo kò gbà yẹn sọ́gọ̀ bẹ́ẹ̀ yẹn ni. Àdẹ̀wà ń bẹ̀, àwa ṣeré. Eléyìí kò kára mọ́ nǹkan tá à ń wí yìí o. Ju àwọn aláṣẹ pa kan tó máa kanra mọ́ kinní tá à ń wí. You know, wọ́n kàn take it cool and sassy. Mo kàn enjoy ẹ̀ bó ṣe ń lọ, everything was just going on smoothly.
Hey, kí ló dé?
At the end of the day, ìgbà tí bọ̀bọ̀ my boss brain mi.
Sọ fún mi, sọ fún mi, I can't wait.
Tó fẹ́ gbọ́? This guy paid me in dollars.
Are you kidding me?
Yes, he gave me $1,000.
Hey! Just for one night.
Babe.
Jesus Christ.
Ó ṣe fún mi lẹ́bàá, ó tún bẹ̀ mí pé, "Baby, I hope you're fine. I hope you're fine." Ṣé o lọ́ọ́ ní pé mo ṣe káàdì 10K fún ẹ? Mo mórè ni. Ọ̀rẹ́ mi, mo mórè ni. Irú eléyìí ní ká máa rí lójoojúmọ́.
I'm so happy for you. Ọmọ dáadáa ni wọ́n now. You is my person now.
$1,000, èmi $1,000. Láì kí n máa lọ dàgbà lé nsìn yín náà. Èlé ló ń gbalé ládùúgbò.
Kí ni ṣé wàá fẹ́ fi wálẹ̀ ni?
Mo ń ṣeré ni.
Ọ̀rẹ́, Mo mọ̀ pé nígbà mi ò dáa kí wọ́n máa ṣàkíyèsí ara ẹ̀ ṣá. O lè bílí pé lady yẹn, ẹ́ o lè pé mọ̀ pé bàbá blessing ayé lọmọ yẹn.
Ọmọ yẹn náà.
Olóhùn.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé bóyá kémi gan lọ fún nìyẹn, àbí kí ló feel? Or better still, kí ni reason tó ṣe lè fẹ́ sílé gangan kó kàn tí ẹ fẹ́?
Fẹ́ sílé kẹ̀? Ṣé ìwọ mọ bí mo ṣe nífẹ̀ẹ́ ìyàwó mi tó ni? Ìyẹn ò possible now. Ó kàn jẹ́ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan wù mí kí n máa balẹ̀, ó mọ̀ kí n máa balẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ pé tó bá ti anytime tó bá ti nídìí ẹ pé.
But nǹkan kan tó kàn ń rú mi lójú ni pé kò sígbà náà lẹ́yìn ìgbà tá a pàdé báyìí, kò sígbà tí màá pè báyìí, ó máa ń busy call mi ni. Mi ò dẹ̀ mọ reason.
Ah, ìwọ nìkan kọ́ ló ń nájà ènìyàn, ó likely kó jẹ́ pọ̀ ńbẹ̀. Or bóyá ọjọ́ tó lọ meet ẹ yẹn kó má fún lówó gidi. Àmọ́ mo jẹ́rìí ẹ̀ náà.
Èmi, ó dẹ̀ mọ̀ mi. I swear to God, adájọ́ wa times 10 owó tó béèrè lọ́wọ́ mi, ó ní mo fọ́mọ yẹn. I swear to God, mo fún lówó. Ọlọ́run wo kó lè mọ̀ kan tí mo sọ, jẹ́ kí n pè é sí ìwọ náà máa rí pé ó máa kọ́ tiẹ̀ ni wàá rí. Ó ti ring. Hey, hello, baby, what's up? Ah, but kí ló tó ń ṣe báyìí fún mi náà? Eh? Àbí kò tí kan tán mi ni? But ní ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀, mo fẹ́ ká ríra one on one. Ọ̀rọ̀ wà tá a fẹ́ sọ, ó ti yẹ. Ẹ hello, hello. Ṣó ti rí nǹkan tí mò ń sọ nìyẹn?
Kí ló ṣẹlẹ̀?
Ó máa kọ́ tiẹ̀ ní, mi mọ reason. Mo dẹ̀ fún lówó lọ́jọ́ náà lọ, mo fún lówó.
Mo sọ fún ẹ lọ́jọ́ yẹn, ó fún ọmọ ẹlẹ́yìn lówó gidi ni.
Bó mo fún lówó, ah.
Kówó pé kówó lé. Bọ́lọ́jọ́ bọ́lọ́jọ́ ò ṣe é fọwọ́ kàn tí ò bá ti lówó lọ́wọ́.
Ó jẹ́ wọlá tó bá rí bínú mi ṣe dùn tó lónìí, tí wọ́n bá gẹ̀ẹ́ṣin nínú mi kò lè kọsẹ̀.
Lóòótọ́, àbùkù ń tàn mí ni.
Ọlọ́run, mi ò tán ẹ̀ tán ẹ kẹ̀. Sórí ẹ tí ò bá nírú ẹni kò lè mọ iye ẹni. Sórí bó ṣe ń ṣe mí, ó dàbí kájọ máa wà ní 24/7 ní everyday kájọ máa wà.
Mi ò wà lè possible, èmi ò máa ń ṣẹran ìlú kan. Ó fi gbogbo àwọn love you, love you ilé jáde, tètè ṣe nǹkan tá a fẹ́ ṣe pápápá. And sórí lọ́tẹ̀ yìí o, mo ń ṣe discount fáwọn customer mi, so 29 lówó ẹ̀ lọ́tẹ̀ yìí.
29. Jẹ́wọ́lá, mo ti sọ fún ẹ kó yé máa béèrè àwọn owó kéékèèké kéékèèké báyìí. Tó bá ti ń béèrè àwọn owó kéékèèké báyìí, ó máa dàbí gbàgbọ́ òun disgrace mi ni. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, máa fún ẹ ní 50K.
Èmi nìkan tó 50K?
Ọlọ, 50K, yes.
Ah, ò ṣe, ò ṣe.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ sáré lọ sí bathroom, jẹ́ sáré lọ sáwà.
Ó yá, dáhùn.
Gbélé pawó ń jáwó, àgbélé pawó ń jáwó. No talking, no darling, no time to.
Báyọ̀ ṣe gan-an, ó ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan-an. I mean, tó bá jọmọ ìyá mi gan-an, ó ní ṣe ju báyìí lọ. Mo dúpẹ́ jùlọ. Àdúrà mi ni kí n tètè ríṣẹ́ mi, because mi ní parọ́ fún ẹ, àwọn Yorùbá tó ní ọwọ́ tó bá dilẹ̀ lèṣù máa ń ránṣẹ́, wọn ò parọ́ rárá. Oríṣiríṣi èrò ló kàn máa ń wá sí mi lọ́kàn nígbà tí mi ò ti busy mọ́ yẹn, but mo mọ̀ pé Ọlọ́run á ṣe dáadáa ṣá.
Ẹni láti ronú sí ọ̀rọ̀ yẹn ṣe rí mọ̀ pé láìpẹ́ láì jìnnà, lágbára Ọlọ́run Ọba, èyí tó tún dájú iṣẹ́ yẹn lọ, òun náà máa pèsè fún everybody. Báyìí ló miss yín.
Èmi gan miss everybody.
Ọkọ̀ máa ń pariwo náà, máa ń lament ní Uncle Kúnlé, Uncle Kúnlé, kí ló wá ṣẹlẹ̀? Ah, àwọn àgbàfọ́lọ́ náà nìkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
In fact, secretary, mo sọ fún ọ pé mo máa rí ilé mi wọ́n ní.
Uncle Báyọ̀.
Jẹ́wọ́ jẹ́wọ́.
Ẹ̀yin ẹ̀ tí ẹ dídé kẹ́ kí mi àbí kí ló ń ṣẹlẹ̀? Uncle Báyọ̀, ojú ìrè, kí ló dé ó tó jẹ́ mẹ́ta?
Kí ló wá ṣe bí báyìí?
Wà á pọ̀ ní ká ṣeré wà ní jàre.
Ah, as usual àbí?
Àbí.
Ó yé mi, ó yé mi. Àwọn náà kàn ní kankan wá gba atẹ́gùn mi báyìí ni.
Uncle ṣe wà okay.
Yeah.
Kẹ́ jẹ́ kí mi kọ́. Yeah, hang around.
Okay, no problem.
All right. Uncle Bayo.
Okay. Ẹ sọ̀rọ̀ ṣe rí ilé ayé wọ́n ní bí ọba tí kú so ẹ̀yin kan ní kẹ́kọ̀ọ́ má rojú ìwọ́n tó bá rojú kó má tó lọ dá nǹkan míì sí lára mo pè é ní Ọlọ́run. Ṣé tẹ bí ẹ wò ẹ mọ kó tó ṣẹlẹ̀, ṣe rí fàájì tá à ń ṣe ẹ ó ń dùn, ṣùgbọ́n ọ̀gbẹ́ tí ó bá tún tì sí kinní bẹ̀ kò tún lè dùn tó. Mi mọ̀ bóyá tẹ̀ bá máa lórí ọmọ yẹn bí a kì í arrange ẹ̀ fún yín náà, ó ti yé yín.
Báyọ̀, jọ stop ẹ jáde. Ṣé irú mi ló ń ṣe nǹkan gbogbo rádaràda yẹn sìn? Nǹkan tó wà lọ́kàn mi ju gbogbo yẹn lọ. Ó gbọ́ nǹkan táwọn Yorùbá sọ ni. Wọ́n ní téèyàn bá lówó lọ́wọ́, kí ní òní ṣe báyìí.
Ẹ wò ẹ, ok, ẹ mọ̀ kọ́ tó ṣẹlẹ̀, ṣe rí ẹ ní láti worry ara yín, èmi máa take gbogbo bills yẹn pátápátá, ṣe gbọ́. Ṣé ẹni wọ́n tẹ̀ ń wò yìí, ṣe ẹni wọ́n yìí ṣe bàjẹ́, ah, bàjẹ́ bàjẹ́. Ṣé tó wà mọ fọ́nà ẹ̀ náà, ṣe ní bó ṣe wà yẹn, tí ó bá máa jájà ní tó bá gbàgbé wọn
Eléyìí ló pè?
₦3,000.
₦3,000, ọmọ tó tó báyìí.
Ọlọ́run ọba, ọlọ́run.
Tí nǹkan bá ti gbọ̀pọ̀, wá yẹ kẹ́ mọ̀ pé nǹkan yẹn dọ̀tí ni.
Ah, irọ́ irọ́, kò rùn rárá, ó ní ti bàjẹ́ bàjẹ́ bẹ́ẹ̀ ṣe. Ok, ṣèbí ìrínisí òun ní sọ yín lọ́jọ́. Ẹ wo bó ṣe rí, ó ní ti gan, kò sí nǹkan kan tó ṣe. Ẹ kẹ́ tí wàá máa wò ó, ìyẹn ní bó ṣe wà yẹn, kò ṣe pé wá pé mo ti débẹ̀ rí o, ọ̀rẹ́ ẹ̀ lè gangan gangan lèmi ń fẹ́, so tú ọ̀rẹ́ ẹ̀ gan ni mo ṣe mọ̀. Ẹ má worry, ẹ gbọ́, ẹ yẹ kó sọ fún mi pé ẹ ti gbà.
Jọ, ṣé kò sí nǹkan mi bẹ́ẹ̀?
Ẹ̀gbọ́n, ẹ má worry, ẹ jẹ́ kí n lọ bá yín àárẹ̀. Ẹ̀gbọ́n, ẹ má worry, màá kí ẹ.
Oya, ẹ̀yin náà ẹ bọ́ sí ní kẹ́lí kàlẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí.
Ṣe Ṣe sùúrù, ṣe sùúrù, ní sùúrù, farabalẹ̀.
Kí ló dé?
No, èmi ò mọ̀ sí mood ni, mo sí mood rárá.
Ẹ ṣọ́ àbí ẹ̀kọ́ fẹ́ máa.
Ní sùúrù, pàpọ̀ mọ́ mi jù.
Àṣé kò ń ṣe pé nítorí owó tẹ fẹ́ fún mi náà lẹ ṣe ń ṣe gbogbo kíní? Ẹ mo lè sọ fún yín pé mi ò pọ̀, 2,000 péré náà lẹ fẹ́ fún mi. Ẹ wo, ẹjẹ́ àṣekọ́ tá a fẹ́ ṣe jàre.
No, ₦2,000.
Ẹ rí ẹjẹ́ àṣekọ́ tá
No, farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀. Sori, between you and I, owó yẹn ò kì í ṣe problem because Báyọ̀ ti kówó ẹ̀ fún mi. In fact, owó ẹ̀ rí. Báyọ̀ ti kówó fún mi. Yeah. 2,000 ẹni yẹn.
Ṣé wọ́n á fún mi lọ́fẹ̀ẹ́?
Ẹ nù nǹkan lè sún tí ẹ kò máa lọ. Èmi ò sí mood, mo sọ fún tẹ́lẹ̀ náà. Òun ló ní dandan dandan kí n fi pàrònú rẹ̀ nǹkan kan because bí mo ṣe wà yìí, nǹkan pọ̀ lọ́kàn mi gan-an báyìí, láyà mi ṣe gà. Mo ṣe lose iṣẹ́ mi ni. So kò sí nǹkan kan lọ́wọ́ mi mọ́. Mo ń fa, mo ń fi lẹ́ni Báyọ̀ wà lára àwọn tó ń ràn mí lọ́wọ́. So wọ́n kọ́ ní kó ṣàjẹ́ kí n rọra wà. You understand?
Ẹ̀yin kẹ́ máa wà gbé mi gbóná, ṣe gbọ́. Ẹ gbogbo nǹkan tó dẹ̀ ti lọ, Ọlọ́run máa bá yín dá padà. Ọlọ́run máa dá tí kò padà yìí jọ nítorí ẹ má ronú mọ́. Everything will be well. Ẹ wò, bóyá kí n fi ń lẹ̀ kẹsàn-án èmi náà.
Sùn tí ẹ lọ́tọ̀. O lè feel free láti wọ bra ẹ padà. O lè wọṣọ ẹ padà pàápàá, especially bra ẹ.
Hostel baby ni wà àìrí kan ṣe kan ló mú mi.
Will shut up? Idiot. Aṣẹ́wó wọ́kọ̀wọ́kọ̀. Wọ́n lọ jẹ́ kí chief
Ẹ padà jàre, kí ló tẹ̀lé ẹ tó lọ lé ọdún, kí ló ṣẹlẹ̀?
Dog, idiot. Ìwọ tó jẹ́ pé ò ní ojú kankan tí wọ́n tì. Just imagine, o ò lè tẹ̀lé àwọn young young boys bíi set ẹ. Ọkọ ti tèmi tí mo bá jìyà tí mo jìṣẹ́ lé lórí. Ní èjì o ẹ̀ṣẹ̀ wá fẹ́ máa jẹ́ ń bẹ̀. Idiot.
Ẹ mo ṣe mọ̀ pé ẹ̀gbádùn ní ṣé wàá rí Chief Jayéọlá yẹn, àjọ máa fẹ́ ni lọ́wọ́lọ́wọ́ yìí, a máa fẹ́ tán ni, mo máa wá fẹ́ yánnyán ni.
Tí mo ní ṣẹgbẹ́ mi ṣì you were not
Kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo? Kí ló fariwo? Kí ló dé?
Ẹ jọ̀ọ́, ẹ gbà mí lọ́wọ́ ajá o.
Ta ni wọ́n, ta làwọn?
Ó kàn já wọlé, ó bẹ̀rẹ̀ sí ní gbó.
Ẹ ta làwọn? Ariwo yẹn ti pọ̀ jù.
Ìyàwó chief.
Chief wo?
Chief Jayéọlá.
Oh, Jayéọlá ìgbà yìí wá ń kọ́, kí ló ní ṣe ká máa sá lọ ni? Kí ló ṣẹlẹ̀?
Ó ti yé mi.
Kí ló pé kí ni?
Ta làwọn?
Ah, zone àwọn ajá ni mo wà.
Ẹ ń ṣí talaja.
Go where?
Ọmọ ìwé ọ̀rọ̀ àjọ lọ.
Bójú yìí síta
Táíwò lọ ni. Táíwò lọ ni. Wíìgì wo ni ọlọ́mọ fi dá ẹ mọ̀?
Idiot. Bọ̀ wèrè lélẹ̀ gẹ̀ yìí. Bọ̀ ìwọ wàhálà ìtẹ̀ tí wàá kí wàá pọ̀ jù báyìí.
Ṣé wọ́n gan ǹjẹ́ bẹ́ẹ̀ ni?
Nínú kí ni ṣé kíní tí kárọ̀tì ẹ̀rí kí n kúlú báyìí, kí mo fẹ́ fi ṣe? Ìwọ ló fẹ́ tẹ̀bà sí. Yóò wèrè lè wèrè lè.
Ẹ lọ jọ.
Àìrí kan ṣe kan ló mú mi gbé gbà jẹ́ o. Ta ni ó bá mi rajà?
Bọ́dà Kúnlé.
Ókèlè.
Bọ́dà Kúnlé.
Èèyàn tèmi èmi èmi.
Elénìyàn.
Báwo, kí ló ṣẹlẹ̀? Ó ní rí ẹ.
Ẹ bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ pàtàkì kan mo fẹ́ rí yín fún. Mo wò pé ẹ kí wọ́n ní káyé mọ́ cancel trip yàn, tó bá tiẹ̀ cancel yín lẹ́nu iṣẹ́, wọ́n sá cancel ọpọlọ yín. Mo wá wò pé tẹ̀ bá tiẹ̀ níṣẹ́ lọ́wọ́ ìyín ò ní kẹ́ mọ́ lọ́pọlọ.
Ẹ Ọlọ́run á tiẹ̀ ṣe.
Àmín, àmín, àmín. Ẹ ọ̀rọ̀ kan mo tiẹ̀ fẹ́ rí yín fún. Ṣé mọ̀ pé bá a ti pọ̀ tó nulẹ̀, tó jẹ́ pé èmi ni Ọlọ́run fi ṣe immigration àti wọlé lẹ́nu bọ́dà àti jáde, tí Ọlọ́run fi mi ṣe CDO bíbáyìí láti máa wò yín kẹ́ tó wọlé. Àwọn kankan ò ṣàdédé wà ní. Èmi àti yín sì la fẹ́ràn ju ara wa jù nulẹ̀ yìí. Ẹ̀yin lọ̀rẹ́ mi nulẹ̀, gbogbo àwọn yòókù èmi bá wọn ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ nìkan ṣe wá nu, àwọn kankan dé, wọ́n pàn ní à àwọn fẹ́ gbalẹ̀. Mo ní à sọ́kọ̀ room to rent sí bíbáyìí ni, àbí bíbáyìí jọ Banana Island ni? Wọ́n bá ní à wípé Mangoro Island ní bí o ibi òun tí wọ́n sà ní. Táwọn bá rí two bedroom flat pa, àwọn san 1 million. Mo ní ẹ 1 million lórí two bedroom flat? Mo wá ní kán lọ kán padà wá. Ẹ tí mo wá fẹ́ tí torí ẹ̀ rí yín fún gangan nù. Wọ́n wò pé kí mo lè ṣe. Wọ́n wò pé irú ẹ̀yin tó jẹ́ pé Ọlọ́run ti gbaṣẹ́ lọ́wọ́ yín, tẹ̀ níṣẹ́ lọ́wọ́ mọ́ yìí, ṣé mo pé tí ẹ̀yin bá gbèrú two bedroom flat tẹ́ ẹ gbé fún wọn ní 1 million, èmi ò gba owó agent o, torí èmi ni mo middleman ń gbowó middleman. Tẹ́yìn kan gbọ́wọ́ lọ́wọ́ wọn, tẹ́ ẹ kẹ́rù yín kò, tẹ́ ẹ lọ gbalé sí face me and face you, ẹ lè gbájú 150 lọ. Ẹ kàn bẹ̀rẹ̀ sẹ́ńjì tó bá kù. Ẹ àwọn mọ́là tán máa ń ta bisikíìtì, tán máa ń ta sìgá hàn, ẹ̀yin ló kàn ra wá kíọ̀sì kékeré ni, ẹ lè máa ta bisikíìtì ká ẹ máa ta sìgá.
Òkèlè, ṣé wọn kò stupid ṣá? Ṣé wọn kò rí ẹ ti gbálẹ̀ jọ́tọ̀ lọ́lọ́? Kí ló fẹ́ fa àrífín yẹn? Torí pé mo stoop this low, kó jẹ́ pé nínú ilé yìí mo mú ẹ gẹ́gẹ́ bí ọ̀rẹ́, ó wá ń fi ìlọ́kulọ̀ lọ̀ mí.
Mo introduce business sí yín ni.
Kémi kúrò nínú ilé tèmi ń gbé torí pé mi ò níṣẹ́ lọ́wọ́, kí n gba 1 million, kí n máa lọ ta biscuit, kí n máa ta sìgá, kí n máa ta wóróbo. Just keep quiet. Fún rẹ̀ brain o, fún rẹ̀ brain.
You are welcome.
Ò ní ọpọlọ rárá rárá. Kí ni ìtumọ̀ yẹn? That is ridicule. Yóò pé èmi máa níṣẹ́, Ọlọ́run mú yẹn kúrò lọ́nà ni, iṣẹ́ gidi dẹ̀ máa tún wọlé.
Ẹ a lè mọ̀ sí level kan náà bẹ́ẹ̀, yín ò níṣẹ́ lọ́wọ́, èmi níṣẹ́ lọ́wọ́. Tó bá jọ níṣẹ́ ni wọ́n jọ máa ń wá level.
Ó dà ní kórìí ẹ̀ ti gbálẹ̀, ó dà ní kó orí ẹ̀ ó gbálẹ̀.
Ẹ má bínú.
Hello, báwo ni Báyọ̀?
Ní mọ̀ràn dáná.
Ṣé wàá pa? Adé, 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 Adé house. Ẹ́ Báyọ̀, stop ẹ̀ jàre, ọ̀hún fi nǹkan bẹ́ẹ̀ yẹn ṣeré. Why you go dey play with that kind thing? Ọlọ́run máa ló pè yẹn. Báyọ̀, are you serious? Kẹ́mi padà síbi iṣẹ́? Ẹ́ general manager. Ah! Báyọ̀, from pé wọ́n sack mi dé promotion. Yé! Ọlọ́run, Ọlọ́run, mo dúpẹ́ òfin èèyàn tiẹ̀ lẹ́ o. Ọlọ́run, mo dúpẹ́ òfin èèyàn tiẹ̀ lẹ́. Báyọ̀, kò lè yí ẹ. Àwọn olórí burúkú tó ń robi ròmí, tó rò pé mi ò lè jẹ́ èèyàn, tó ní ìtawóróbo tí wọ́n ti ta. Ọlọ́run bá mi dójú tì wọ́n láìpẹ́. Báyọ̀, máa yọjú sí ẹ. Mo dọ́dọ̀ ẹ tán, wàá ṣe pàdí mi. Thanks, man.
Oríire.
Kí ló kùn ẹ?
Ẹ pẹ̀lẹ́. Ṣé iléeṣẹ́ tẹ́tí ṣiṣẹ́ tẹ́lẹ̀ àbí iléeṣẹ́ akólẹ̀ àwọn lọ́mà?
Lọ́bìnrin lọ́ba bá ńlá bá ẹ lé.
Bàbá mi ò ṣiṣẹ́ ní local government.
Àwọn tiẹ̀ wọn tiẹ̀ lè lọ́pọlọ láti get idea yẹn. Jẹ́ kí n sọ fún ẹ, Òkèlè, Ọlọ́run ti dojú tiẹ̀, ìwọ mò ń dọ́gbọ́n bá wí.
Ẹ máa wọ ẹ mẹ́rẹ́, èmi mọ̀ sí April Fool fún yín mọ̀ ní kò mà sẹ́yìn kankan tó wà.
Kéle April Fool August, ṣé ti next year ló ń ṣe é lẹ̀ ni àbí èyí tó ti kọjá?
Ẹ oṣù náà sáré gbogbo
ẹ ti gbalẹ̀. Mo ti di general manager, mo di general manager.
Ẹ pẹ̀lẹ́.
Mo lè bínú kókó lè kí n sanwó lé gbogbo yín fún 10 years kí n tún padà.
Ẹ má kúrò.
Ìyá yín láyé. Next question. So you people like us, na the company dey rush us.
Hey, we no dey rush As I wear cap and do gate man with tribal mark, I no dey rush woman.
Na the company dey rush
Na aṣẹ́wó dey rush me.
Ah, orí ẹ ti burú, orí ẹ ti gbálẹ̀, o lè rówó délé, o lè kówó délé. Ókèlè, máa jọ ẹ lójú, owó ti dé. General manager, general manager.
General manager.
Wà á gbélé gbọ́, wà á gbélé gbọ́.
Àjòjì bàjẹ́ òye. Ìrìnàjò ayé.
Uncle Kúnlé. No, Uncle, èmi ni, èmi. Kí ló dé ẹ wá ń pretend? Èmi jẹ́wọ́ ọlọ́pàá sùn tẹ̀lé fún mi ló tẹ̀ ẹ bá mi ṣe nǹkan kan.
Oh, well, sorry, má bínú, mi kì í tètè rántí fèsì èèyàn ni. Alright, so má bínú. Oh, you sure? Okay. Nice day.
Ìrìnàjò ayé mi, káyé má máa jòdì bàjẹ́ o, má mi lọ. Ìrìn àjò ayé mi o, káyé má máa jòdì bàjẹ́ o.
Èmi ò nígbàgbọ́ pé wọ́n lè padà pè mí síbi iṣẹ́ yẹn mọ́. Èmi ti mọ́ kọ̀ọ̀kan bẹ́ẹ̀, mo ti ń wá bò mí.
Wọ́n wá pè mí padà lásán, wọ́n tún wá fún mi ní promotion.
Oh, tó ń ṣe gbogbo nínú gbogbo. Òun ni a lè wí lè ṣe, a lè ṣe lè wí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wo, ẹ jẹ́ ká dá gbogbo ọpẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run, mo dúpẹ́.
Àti pé is omnipotent. He is able to do all things.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tí a bá nígbàgbọ́ tí a rọ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò, ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ díjú. Orúkọ Jésù.
Àmín.
Bàbá wa àti Ọlọ́run wa.
Àmín.
A gbé yín ga yín lógo fún oore yín, fún àánú yín, pàápàá lórí ọmọ yín. Ọlọ́run ẹ gbọpẹ́ wa.
Àmín.
Bàbá ẹ gbà yín wa.
Àmín.
À ń dúpẹ́ fún èyí tí ẹ ti ṣe, Ọlọ́run. A tún retí mí sí. Ọlọ́run ẹ ṣe é lẹ́kùnrẹ́rẹ́. Ẹ gba gbogbo ògo ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ẹ jókòó.
Ẹ ṣé wàá lọ jókòó. Ẹ ṣé wàá lọ.
Uncle Kúnlé.
Pastor.
Bí mo ṣe ń gbàdúrà lọ, Ọlọ́run fi ìṣípayá kan wọ̀n mi. Ó ní ọmọbìnrin kan tí ẹ ṣe alábàápàdé ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nígbà tí ẹ wà nínú ìṣòro, tí ẹ wà nínú ìpọ́njú. Ẹ ṣe alábàápàdé ọmọbìnrin yìí tí ẹ sọ ìdọ́kan yín fún, tó dẹ̀ gbàdúrà fún yín. Ǹjẹ́ ẹ lè rántí?
Kò sí.
Ẹ kíyèsí ẹ dáadáa.
Torí mo ti wà bothered mi fóbìnrin kankan láyè nígbèsí ayé mi.
Máa fẹ́ kẹ́ ẹ ṣàkíyèsí ẹ dáadáa.
Ọmọ kan tí mo kàn tiẹ̀ lè rò kò lè jó òun náà, torí ọmọ ojú títì ni Báyọ̀ ló introduce ẹ̀ sí mi bí àbúrò mi. Kò lè jó òun náà, òun nìkan ni mo lè tẹ̀.
Hallelujah.
Ọlọ́run kó dáríjì èmi náà.
Praise the Lord.
Mi dẹ̀ ṣe kankan o, àṣìyá ọmọ ojú títì ni òun ló máa jẹ́.
Ẹ wo, ẹ má jẹ́ ká fi bẹ́lẹ̀. Ẹ má rò bẹ́ẹ̀ pé ọmọ àṣìyàn ojú títì ni, ológun ńlá ni. Tí mo dẹ̀ rí pé tí ẹ bá lè súnmọ́ pẹ̀lú ògo Ọlọ́run, tí àjọṣepọ̀ tó dánmọ́rán bá wà láàárín tí ẹ súnmọ́ ara yín dáadáa, á kó oríire tí ẹ ràn yín. Ẹ wo, kékeré lẹ ṣì rí o, orí kékeré lẹ ṣì rí, orí kàbìtì ṣì ń bọ̀ tí ó máa yẹ yín gan fúnra yín lẹ́nu.
Ẹ má bínú, kò lè jẹ́ òun. I mean, ẹ jẹ́ kí n jẹ́wọ́ fún yín, aṣẹ́wó ni. Aṣẹ́wó ni, so obviously kò lè jẹ́ òun.
Kò ní ọ̀kan ṣe pẹ̀lú Ọlọ́run.
Nothing good will come out from aṣẹ́wó. Ọlọ́run.
Aṣẹ́wó àbí kílẹ̀ pé? Ǹjẹ́ lẹ́yìn mọ̀ pé kò sí ẹ̀dá tí Ọlọ́run ò lè lò tó bá ṣe tán láti ràn yàn lọ́wọ́?
Bá tó máa ṣírí ayé.
Ọlọ́run wà pẹ̀lú.
Tọ́láhùn ni ọjà
Kí ni wàá lọ? Aṣẹ́wó.
alọ́bàárà. Jẹ́ kí n
Kẹ́ ẹ mú gẹ́gẹ́ bí ìhà ẹgbẹ́ yín.
Ọba
Tí pásítọ̀ sọ nìyẹn.
Tí n bá gbọ́ Yorùbá yẹn dáadáa.
ayé mi o.
Ó ní kẹ́ fi ṣe ìyàwó nìyẹn o.
Exactly. Ọlọ́run. And you know, wọ́n jẹ́ kó yé mi wípé tí ọmọdé bá wà ní àkàtà mi, màá ní owó bíi wèrè ni. Ọlá mi á pọ̀ sí, owó mi á lé sí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ìyẹn Jẹ́wọ́lá.
Jọ torí Ọlọ́run, ṣé wà yẹ kí ọmọdé yìí fi mí sílẹ̀?
Ẹ̀gbọ́n, a gbọ́dọ̀ wá rí dandan ni.
Inú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti ń jáde.
Ẹ̀gbọ́n, tó bá ti wá rí bẹ́ẹ̀, ó ti di fífẹ́ fún yín nìyẹn.
Jọ torí Ọlọ́run, gbogbo bàbá ṣe máa wá. Ṣe máa wá láwàárí.
Mi ì dẹ̀ ní nọ́mbà ẹ̀ o.
Bá mi wá jọ.
Ẹ jẹ́ kí n pe ọmọ kan, ọmọ mi ládùúgbò yìí.
Bá mi gẹ̀ẹ́tì èèyàn tó máa ní nọ́mbà ẹ̀ jọ.
Ẹ jẹ́ Ọlọ́run jẹ́ kó ọmọ yẹn ní nọ́mbà ẹ̀. Ọlọ́run jẹ́ kó
Ọmọ yẹn ò gbọ́dọ̀ slip away o.
máa ní nọ́mbà ẹ̀, máa ní nọ́mbà ẹ̀, máa ní nọ́mbà ẹ̀.
Jọ ṣàánú mi o. Oríire ò ní fi ẹ́ lẹ̀ o. Jọ.
Tọwọ́bọlá.
Ok.
Hello. Hello, Tọ́wọ́lá.
Hello, Bọ̀dà Báyọ̀. Ẹ káàsán.
Ẹ Tọ́wọ́lá, jọ mo fẹ́ kó ṣe ìrànlọ́wọ́ kan fún mi ni. Mo ní nọ́mbà Jẹ́wọ́lá ni.
Nọ́mbà tí Jẹ́wọ́lá mo ní.
Ó ní àbí? Ah, wo àbúrò mi, ó mọ nǹkan tó máa ṣe fún mi. Jọ sáré bá mi send nọ́mbà yẹn sìn. Mo need it, ó wà very urgent, please.
Kí n send ẹ̀ sí yín àbí? Ok, má worry.
Okay. Ah, má worry. Ó máa bá nǹkan dé, ó máa bá nǹkan dé. Okay, má máa expect òòjọ́.
Mo máa send ẹ, mo máa send ẹ, má worry. Ẹ kàn fún mi 5 minutes ni.
Wàá ṣe, wàá ṣe, ó ṣe jàre, ó ṣe àbúrò mi. Má worry, nǹkan á yọ, nǹkan á yọ. Okay, ẹ̀gbọ́n.
Ok.
Àṣírí àdá fún àdá fún. Bí rí inú ẹ̀kọ́ inú kò dúdú ẹ̀fọ́ funfun tí ń jáde.
Bẹ́ẹ̀ ni.
Bí mo ṣe rí nìyẹn, bí pásítọ̀ tó bá yẹ kí pásítọ̀ ló sọ fún mi, màá nírọ́ ni o.
Ní ọmọ tá a máa ń wò bíi pé. Abájọ. Ẹ̀gbọ́n.
Ok. Ah, ó ti send.
Kí ló lọ? Èwo ni gbẹ́rẹ̀? Lanu lanu, èwo ni gbẹ́rẹ̀? Ṣé o bí mi gbọ́ gbogbo bó ṣe ń receive call látàárọ̀? Èmi tó yẹ kí mo ti lúgọ sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀, mò ń ṣú ẹ, bóyá ń sọ̀rọ̀ ẹ gbogbo ẹni mò ń gbọ́ o. Ṣé o pé lórí burúkú ni ẹ?
Ó jẹ́ farabalẹ̀, ṣé mo send nọ́mbà sẹ́yàn ni?
Ayé ní sùúrù ò ní dà, kò ní ragbá fún ní sùúrù. Ìwọ sọ fẹ́mi pé yẹ̀yẹ̀ send nọ́mbà sẹ́ni náà. Èmi máa jáde ńlé lọ láàárọ̀, máa bọ̀ ńlé ní tó 12. Mo ti wọ̀ kádà báyìí, wọ́n rọjú fòó, bí mo yẹn rọjú nígbẹ́fẹ́ lè máa bọ́ǹdì mi. Ṣé bíbí wọn náwó ẹ̀gbọ́n ló pè mí pé kí n send card sí ẹ? Mo tún send ẹ sí ẹ wá ní God, wá send ẹ sọkùnrin mi, olórí burúkú yẹn.
Ó fara ẹ balẹ̀.
Ó ti jù wá, ó ti jù wá.
Hello.
Hello. Sorry, who is this?
Èmi Kúnlé ni mò ń bẹ̀ sọ̀rọ̀, Kúnlé Ṣókùnbí.
Mr. Kúnlé Ṣókùnbí.
Ẹ a pàdé ní supermarket níjọ́ wo? I mean, èmi àti ẹ tajọ sun hotel tajọ, ó yẹ kó yí ẹ.
Oh. Ẹ mo ti rántí. Ṣé kò ń ṣe ilẹ̀ fi mí pa supermarket lọ́jọ́ òtẹ́ ń ṣe bíi?
No, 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 mi ò fẹ́ pa o. Ah, mi ò fẹ́ pa, mi ò tó bẹ́ẹ̀ nígbà tí mi ò mad. Ẹ nǹkan tó ṣẹlẹ̀. No, má bínú, farabalẹ̀. Má ní sùúrù, ní sùúrù, má bínú. Hello, jẹ́ kí n explain.
President.
No, má bínú, farabalẹ̀. Má ní sùúrù, ní sùúrù, má bínú. Hello, jẹ́ kí n explain. Mo ní nǹkan kan láti sọ fún ẹ tó lè wà very important.
Ẹ wo, ẹ kó lórí fóònù fún mi jọ.
Ní sùúrù. Hello? Hello? Cut fún wọn mi létí ní ṣá. Ó ní tèmi èmi tí mo fòun pa ní supermarket kí òun pè òun fún.
Nǹkan tẹ́yìn náà ṣe fún jọyìn ò dáa. Ẹ gbọ́mọ sùn, ẹ fọwọ́ kàn, ó máa dùn náà. Ẹ tún wá rí supermarket, ẹ tún wá tún fi pa. Kò dáa, bọ́ ẹ tún pè, ẹ tún pè, ẹ tún pè, ẹ mọ bẹ́ẹ̀ máa mú wálẹ̀ ni.
Jọ torí Ọlọ́run, farabalẹ̀, má cut fún mọ̀ mi létí. Mo ní àwọn kan tí mo ní láti explain fún ẹ. Nítorí ẹ ni mo ṣe ń pè ẹ jọ.
Kí ló dé náà tó ń disturb mi? Kí ló ṣẹlẹ̀?
Ẹ ò ṣe ẹ, báwo lèmi àti ẹ ṣe lè rí àti pé gbà wo la máa rí a?
Ẹ what is, kí lẹ fẹ́ rí mi fún gangan? Ẹ wo, bóyá ẹ máa dúró in the next three, ẹ kọ ẹ pè mí padà in the next 3 years because mi ìráyè báyìí, I'm so so busy.
Ah, báwo ni mo ṣe máa dúró de 3 years láti rí ẹ? Ó túmọ̀ sí pé òun fẹ́ rí mi nìyẹn náà. Nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ important.
Ok, ṣe mọ nǹkan tó ṣẹlẹ̀? Màá máa rò ó sìn, then màá fi sínú schedule mi.
Hello, ní sùúrù.
Ẹ wò, mo busy báyìí, bóyá kẹ pè mí, ẹ pè mí padà, ẹ pè mí padà, mo busy. Ah ah, kí ló ṣẹlẹ̀ náà? Mo jẹ́ ń gbèsè ni.
Ẹ̀gbọ́n, ẹ mọ bó ṣẹlẹ̀, ẹ má worry, ẹ dáṣẹ́ yẹn dá mi. Níwọ̀n bàgbà tó ti jẹ́ pé kíní wà very important láti get ọmọ ẹ̀, ẹ má worry, ẹ dáadáa mi.
Gbogbo ẹ ò ní fi ẹ́ lẹ̀, ọlá ẹ ò ní fi ẹ́ lẹ̀.
Lágbára Ọlọ́run, ẹgbẹ́ fọkànbalẹ̀, ẹ mọ tí yín, ẹ mọ tí yín, ẹ fọkànbalẹ̀, kò sí nǹkan kan.
Ọjà fún ọmọ mi létí lẹ́ẹ̀mejì.
Ó máa ṣe bẹ́ẹ̀, obìnrin ni ó pọ̀, pákéjì ni, ó pákéjì ni, ṣe jẹ́ ọlá tí mo mọ̀, kò sí nǹkan kan.
Kó má ṣe bàjẹ́ o. Àlùbáríkà o tó bẹ nínú ayé mi o, kó má di tẹni ẹlẹ́ni o. Mo bẹ̀
Gbé fún.
Mo kéde.
Mo wá.
Torí ìyá yín tó jókòó yìí.
Ah, mo ṣe tọ́lọ́, mo rí ó sá prapra.
Mo fẹ́ kó máa pọ́n lé gan. Ẹ̀mí ọ̀gá nìyẹn.
Ẹ̀mí ọ̀gá, a jẹ́ pé mọ́mí yín nu.
Ó yẹ ẹ̀sẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Ó yẹ respect àtàpọ́nlé tó bá ń fún mi ní kó máa fún.
Àpọ́nlé tó bá lè gbogbo àpọ́nlé ó ti di tọ̀wọ́ yín. Filẹ̀ ẹ.
Òkèlè.
Ẹ ó ti dúró bẹ́ẹ̀. Ọ̀rọ̀ kọ̀ tán sí wọlé.
Ojú ẹ ló sì ọ̀rọ̀ àwọn ọmọ tán sí wọlé ọmọ tí wá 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 títí wá mi. Kí ló ṣẹlẹ̀? Títí jọ torí Ọlọ́run, tí n bá pè ọ́ padà, ọ sì kọjá lẹ́gbẹ̀ẹ́ mi báwọn. Ṣé mo jọ bèbí bùtíìkì tán fi ń taṣọ lójú ẹ̀ lọ sí kí mi kan tó kọjá ni?
Ẹ jọ̀ọ́ tó lọ, ṣé ńgbà tí mo kọjá, ṣé ẹ̀rí mi tí mo ṣe hi?
Hi.
Abẹ́yẹn ò lọ school ni.
Ẹ téèyàn bá sọ hi síyàn lórí nẹ́ẹ̀tì, tó bá jẹ́ pààrọ̀ ni wọ́n á ní good morning, tó bá sì jẹ́ pé kò ń sàrọ̀, mo lè ní hello.
Ẹ jọ̀ọ́, mo ń jáde, kí lẹni sọ?
Ọ̀dà ẹ mi ò bọ́ orojọ́ yìí tí mo fẹ́ béèrè gangan lọ́wọ́ rẹ, torí pé ọkọ sásọ rẹ́ẹ̀dì ní ìsìlá ìjẹ́pà wà ní táìmù Valentine kọ̀ọ̀kan fi white lè kó complete ni. Ẹ bọ́ ṣe wà yìí, ṣé ìwọ ọlọ́kùnrin àti pé níbo lọ tí ó tọ́ fi gba flat náà, iṣẹ́ wo ló ń ṣe?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, bàbá Gẹ̀tman, ẹ fi tí ń ṣe tí kí ló kàn yín pé mo dá gba flat síbí báyìí? Èmi mo lọ́wọ́ mi náà tí mo fi gba flat síbí báyìí, kò sí ètò kàn yín, so ẹ má dá sí i.
Ìwọ ló lówó tó fi gba flat sọ pé mi ni gate man yín, mo dáràn. Àwọn tó lọ ń bá ń ta àwọn onímọ̀ pé first body kọ́ ló ń lò ó ti tó three body, ọtí lọ́ọ́ lé panel pit, wọ́n ti tún ọkùn, wọ́n ti tún ọkùn, ìwọ náà ti packaging.
Wàhálà ilé ayé yín nìyẹn kankan yín.
Obìnrin bí ẹgbẹ́ ẹ̀ náà fi mọ́tò gbé wọlé, ọ̀kadà ló fẹ́ lọ gbé wọn. Sẹ́yẹ kí wọ́n ládùúgbò bí gbogbo èèyàn ṣe wà nílé ìkọ́mọ́lé léèyàn kan ti ń rún ọ tọ́ ọmọ kó fúláàtì ẹ lọ́wọ́ bọ̀ ọ̀dọ́ wọn.
Ẹ jọ̀ọ́, ẹ fi tí ń ṣe tí ẹ má yẹ bá mi sọ orí ọ̀rọ̀ yẹn mọ́ láyéláyé yín. Torí nuisance ni yín.
Àìwọ náà wizard. Mo dáràn, ẹ wo gbogbo tó yín káàkiri náà rè. Ẹ lọ. Ayé títí ò ní da. Bó ni èyí ó ṣe gbé alúrú di ọmọ yìí lọ ọmọ yìí bọ̀ tí láì jẹ́ pé bóyá ojú wa fọ́ àrí, a sì béèrè lọ́wọ́ rẹ̀ sẹ́yìn wo lọ sí ọ sì bẹ̀rẹ̀ sí bínú.
Jẹ́wọ́lá, jẹ́wọ́lá kan jókòó tá à ń rojọ́ bí báyìí látàárọ̀, jẹ́ àwọlé, ara mi ò balẹ̀, jẹ́ àwọlé jẹ́wọ́.
Ẹ wo, ẹ ní sùúrù, àkí ló ń kan yín lójú? Èmi gan gbére wà nínú àwọn.
Sọpọlọ.
Ṣe Ọlọ́run ṣé gbogbo ètò ẹ̀ṣẹ̀ lọ́jọ́ yẹn, èmi gan ti ready fún yín báyìí, anyhow tẹ bá máa fẹ́.
Dave mo jọ ṣe mí anyhow, èmi láìkí kọ́ máa bá mi wí gan, especially tó bá ti jóbìnrin mi tiẹ̀, ó máa ń wù mí kọ́ bá mi wí gan.
Ẹ̀yin máa wò ó, ẹ ló fara ẹ̀ ń balẹ̀. Ṣé mo rún wákàtí 5 kí? Torí pé mọ́ṣáláṣí lèmi, mo dẹ̀ máa ń fẹ́ kókùnrin kí wákàtí 5 ẹ̀ kó pé.
Mo ń yan nọ́fìlà wákàtí 5 ní kọ́kọ́ ni mò ń kí, mo ń yan nọ́fìlà.
Irọ́ ni.
Mo tún ṣàdúrà, mo ń fa tẹ̀sùbá mọ́jú.
Nǹkan já sí.
Máa kírun ẹ̀ dànù.
Lálẹ́ yìí, ẹ wò bí mo ṣe wà yìí, máa bẹ̀rẹ̀ láti alẹ́ yìí títí dàárọ̀ ọ̀la.
Torí Ọlọ́run bẹ̀rẹ̀.
Ó yá, ó yá, gbogbo ètò àṣẹ lọ́jọ́ ẹ̀sẹ̀ a máa ṣe. Ló wọ́n ṣe bí ìbọ̀lọ̀ lọ́jọ́ ẹ̀.
Ọmọ ìyá lọ finish mi dànù. Jálọ, jálọ, jálọ. Ilé wo? Stop ẹ jọ̀ọ́. Stop ẹ, ilé bá wò ó. Ebe mi àti ẹ la sọ̀rọ̀ sínsìn.
Ẹ jẹ́ màá lọlé.
Àlọ́ jẹ́wọ́ jọmọ fọlọ́run gbà pé má lọlé. Má lọlé. Kí ló ṣe tó lè dìde ó dẹ̀ ló tún lọ ń lò ń lọ? Káyìí náà má ṣe bí alálùjọ nù. Lọlé kẹ. Ó dà tó bá tiẹ̀ máa lọlé mi kó má lọlé, ṣùgbọ́n wá ó rí bákan kó wá lọlé mi kó má tiẹ̀ bó ṣe omi àbí júùsù tiẹ̀ yẹ kó mú, ó yẹ kó mú un. Jẹ́ kí n tiẹ̀ fún ẹ díríǹkì tó bá tiẹ̀ máa lọlé, jẹ́ kí n fún ẹ nígbà kan kó tiẹ̀ mú. Ó ní ó wálé mi, ó jẹ́gẹ́ èmi àti sọ pé a fẹ́ wọnú yàrá, ó lè fi sọ́nà tún ló ń lọlé. Ṣé wàá tiẹ̀ wá kó n bí pẹ̀lú impression kó o tiẹ̀ mú kọ́kọ́ ni?
Mo fẹ́ mọ ẹni tí.
Jọ tó yọ lọ, mo fọlọ́run bẹ̀, mo fọlọ́run bẹ̀. Ṣùgbọ́n jẹ́wọ́ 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 ẹ jẹ́wọ́ jẹ́wọ́, mo wọ jẹ́ kí n fún ẹ drink ṣùgbọ́n má lọ, ó ń lọlé báwo, irú ilé òṣì wo ló fẹ́ lọ? Pásítọ̀, ẹ gbà mí, ẹ ṣàánú mi, mo máa ti mọ́nú ilé màá ní kò fẹ́ dúró rárá, mo tì mọ́lé ni mo ṣe ń sáré bọ̀ nbí.
Uncle Kúnlé, kó tó gbogbo bẹ́ẹ̀ ṣe mú yẹn. Oh yes. Ẹ n tèmi mí ni pé ẹ kàn gbọ́dọ̀ jẹ́ kó kúrò ní sàkání yín. Ẹ má jẹ́ kó jìnnà sí yín. Ìṣe ni kẹ́ wá heart bí ọkùnrin. Kẹ́ rí pé ẹjọ́ ń rìn pọ̀, ẹjọ́ ń sọ̀rọ̀ pọ̀. Ìgbà míì gan ẹ gbé jáde. Ẹjọ́ ní àjọsọ tó yé tó yè kóró. Tó bá wọn gan ẹ lè wá sọ́dọ̀ mi kí mi náà tún gbàdúrà fún yín. Ẹ má jẹ́ kó kàn kúrò ní àdúgbò yín, ẹ má dẹ̀ jẹ́ kó bọ́mọ yín lọ́wọ́. Kí mi náà tún gbàdúrà fún yín.
Pásítọ̀, gbogbo bí mo ṣe ń bá sọ ló ń yọrí bọ́rọ́, ló ń yọrí bọ́rọ́. Òun ló jẹ́ kí n tì mọ́lé kí n máa bọ̀. Kò gbórí dúró rárá, kò gbà.
Ẹ wo, a jẹ́ pé ẹ ti ṣètò ojú òṣùwọ̀n nìyẹn. Màá fẹ́ kí ẹ túbọ̀ ṣe àwọn pẹ́pẹ́ fúrú díẹ̀ sí i. Ẹ má jìnnà sí i. Ire yín ò ní fò yín dá o. Lórúkọ Jésù, ire yín ò ní fò yín dá. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù. Bàbá wa.
Uncle Kúnlé. Uncle Kúnlé. Ah. Eh, orí mi. Okay. Ṣé máa kidnap mi ni? Fún mi. Fún mi. Ah, ah. Máa tún mú ọmọ fóònù mi lọ. Ọkùnrin.
Tó bá fẹ́ kí n ṣe anything fún ẹ, máa ṣe fún ẹ. Stop gbogbo jump kiri 2,000, 3,000. No, I'm going to make you happy. Mi ní kò fẹ́ mi tipátipá o, bọ̀ ká wà papọ̀, kó wà á sàkání mi, kó má kúrò, kí n jẹ́ gbọ́n ẹ̀ àbúrò ẹ àbí kí n
Ẹ lè jábúrò mi kẹ dákẹ́ jàre, ṣé gbogbo nǹkan tẹ́ ṣe yẹn náà ṣó dáa ni?
Ẹ kò lọ sẹ́ni wí ẹ.
Ẹ wo, ìyà ò jẹ mí, ẹ ká yẹ fi mí lẹ̀ jọ. Ṣé mo sọ fún yín pé kẹ́ wá tọ́jú mi ni? Ẹ tún wá embarrass mi, ẹ wá ń bú mi pé gbogbo 2,000, 3,000 tí mo ń gbà kiri, ṣé mo complain ni?
Gbogbo yẹn jàre, nǹkan tí mo fẹ́ kó máa sọ náà nìyẹn, nǹkan tí mo fẹ́ kó máa ṣe mọ́ nìyẹn. Wà lọ bẹ́lẹ̀ àfẹ́ 2,000, wà bá yẹn àfẹ́ 3,000, àmọ́ ẹ̀ mọ́lẹ̀, wọ́n á kí ẹ̀ mọ́lẹ̀. I want you to stop it. Gbogbo nǹkan tó bá fẹ́ pátápátá máa bí mi, èmi nìkan máa ṣe fún ẹ. Mi ò ní kó fẹ́ mi tipátipá, bọ́ mo fẹ́ kó kúrò ní sàkání mi rárá. A lè múra bí tẹ̀gbọ́n tàbúrò, wọ́n lè jẹ́ gbọ́n mi, kò yí kí n jábúrò àbí kí n jábúrò ẹ̀gbọ́n ẹ̀, kó jábúrò mi, ká múra wá daddy daughter nǹkan kan, kó wọnú ara wọn bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀.
Ẹ lè jábúrò mi, ẹ lè jábúrò mi.
Má bínú sí mi, má bínú, jẹ́wọ́ lábí mẹ́rẹ́.
Ẹ ká ìjà, ẹ ká, ẹ mọ bẹ ṣe máa ń mú mi, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́.
Àmọ́ lájẹ́ mi nígbà tí mi ò ṣí èrè, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Yà kiss me, kiss me, come on.
Ṣe ìgbà tẹ́ jáde yẹn, àtàrọ̀ mi ò jẹun, but ìsinmi ò tiẹ̀ wá ní ìdóúnjẹ mọ́, ẹ kò bá mi wó mi tútù.
Omi tútù, omi tútù wà ní yàrá náà. Ah, jẹ́ kí n sáré bẹ́ẹ̀ mu. Ṣe ṣọ́ọ̀pù obìnrin wọn jẹ́wọ́ mi, a big one. Oh yes, baby. Yeah, all right.
Mo ti gba aná, mo ti, ah, kí ló ṣẹlẹ̀? Ẹdun, ah, ẹdun, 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 géètì wà, ẹni sùúrù náà jáde. Kí ló ṣẹlẹ̀? Ẹ wá báyìí, ẹ bọ́ síbí. Kí ló dé mo lẹ nígbà tí
Ẹ má pariwo, má bàtà bó lẹ́nu, má pariwo.
Ọ ti fi bàtà bomi sọlọ sọ ìṣẹ̀lẹ̀ ni tó fi jáde lọ.
Ẹ jẹ́ bribe mi jọ.
Ẹ mo pe tún wọ bàtà láì jẹ́ pọ̀ lọ sọ ìṣẹ̀lẹ̀. Kí ni? Ọmọ, kí ló ṣẹlẹ̀ báyìí? Ah, 2,000. Ẹ àmọ́ nígbà tí Ọ̀làkúnlé jáde lẹ́ẹ̀kan ní kí n má jẹ́ kí ọmọ jáde, tó sì padà dé. Kí ló wá lè ṣẹlẹ̀ tó wá sáré lọ, kò tún wọ bàtà, ó tún wá bribe mi? Bọ́lọ̀ ti kọ́ tí wọ́n nu. Ó ti yé mi kí ni bọ̀dá Kúnlé ní ó lé léré. Wọ́n sábà pé bọ̀dá Kúnlé bọ́ ti wà, kí ni wọn ò ní dẹrùn. Òun ó gùn, yóò máa yọ jáde bíi bọ́lọ̀ ti kọ́ ti yín owó. Àjẹmọ́nu tèmi lélẹ̀, èmi ò kúkú gbé sẹ́ràn yín. Kọ́mọ́ jáde, kọ́mọ́ jáde, ó ti jáde nù. Àwọn immigration gan wọ́n lu pálí ó pálí, ká má ti sọ káyé mọ́ cancel trip wa, èmi ò cancel trip eléyìí o.
Okele.
Ẹ Bọ̀dá Kúnlé.
Okele. Okele.
Sí òsì.
Ọmọbìnrin tí mo sọ fún kò gbọdọ̀ jáde, ṣé kò yẹ kó gbà?
Obìnrin gangan.
Kí ló tó sọ̀rọ̀ báyìí? Ọmọ tí mo gbé wọlé tí mo ní kò gbọdọ̀ gbà bí jáde.
Ẹnìkan kan ò gbá bí ibi tẹ́mi wà rè, kò sẹ́ni tó gbá bí.
Mo dáràn, mú ọmọbìnrin. Ó sọ fún mi pé òun fẹ́ fún àìsàn ta, mo dẹ̀ lọ bu àìsàn ta fún kílẹ̀ tó jáde, mi ò rí. I mean, mo tún wọ everywhere, mi ò rí.
Ẹnìkan kan ò gbá bí.
Kò sínú ilé. Ó sọ fún mi pé òun fẹ́ mu omi tútù, mo lọ bọ omi tútù fún kílẹ̀ tó dé, mo dẹ̀ rí pé kò sínú ilé mọ́.
Ẹ lọ bóyá wọ ọnù kíṣìnì ni o.
Kò sí kíchìnì mọ́ nǹkan tí mo sọ.
Ìgbà tá ló ń gbẹngbẹ, ó lè ti kọrí bọnú fíríjì, ó lè ti wà ní.
Àṣewò ló ń sọ yìí sí i? Ó sì máa tó ní bọ́ọ̀lù freezer. Àní ṣe kò gbá bíbá jáde.
Alẹ́ nìkan kan ò gbá bí. Kí ló ṣẹlẹ̀?
Mo dáràn, àbẹ́mìrè lọmọdé yìí tí kò yẹ kó ọmọdé yìí ti di.
Ẹ lọ wá bẹ́ẹ̀ di Ẹnìkan kan ò gbá bí sẹ́.
Orí kò gbá bí.
Kí ló ṣẹlẹ̀? Ẹ kí ni? Kí ni? Ọmọ tó ti fẹ́ délé wọn, èmi ìsàkámàǹjẹ, èèyàn tùlámà ni èèyàn sẹ́ríkì. Ẹ jọ máa rán ni o, èmi ò mọ ọmọ ti escape o. Ọmọ ọlọ́mọ tó bribe mi 2,000 sí kí 2,000 wá jóná ni. Bóyá wọn ti fẹ́ rán ọmọ ọlọ́mọ pa ló jẹ́ kó sá lọ. Wọ́n á ń pè é, ẹlẹ́dàá yín ló bá yín wá o. Ẹ má lọ túnú
Ọmọ ẹ̀dá dámọ̀ o, wọ́n rò pé bí ló ń ṣe ni o.
Pásítọ̀, ìgbà tí mo ka sáàmù sínú omi yẹn tí mo fi wẹ̀,
Kò rí kinní náà bákan bíi kí wọ́n gba kádàrá.
A ní mi mọ̀ pé òróró ti tán nu kẹ́gì. Ẹran tẹ́lẹ̀rán gbé wáyé ní ìsìn a máa dín kó tó di pé àwọn tó máa jẹun ọ̀sùn dé gbà. Sáré lọ ra ìgò òróró kan wá fún mi. Tètè lọ wá wá chẹ́ǹjì mi, má fi wọ mọ́tò, mú chẹ́ǹjì padà wá fún mi. Kó o lè fẹsẹ̀ lọ, kó fẹsẹ̀ bọ́ sí, kó sáré lọ kíá. Mo dọ̀ mọ́ pé mọ̀ràn wò ó, ẹni wáyé wá wòran kó o wòran kó o pẹ́ kó o tó dé pẹ́rẹ́.
Ìyá alájẹ tí a.
Ó jàre bàbá mi.
Ó gbà kò yìí. Ojú rẹ ló mi dáadáa.
Èwo ni amúwá ráìsì àbẹ́jọ́? A dúpẹ́ f'Olúwa.
Ẹ kò gbé ẹ ẹjọ́ èyí mi. Ṣé ìkan náà ọmọ rẹ lẹ́rán níṣẹ́ ni àbí sọmọ bíbí inú rẹ ni àbí báwo ló ṣe jẹ́?
Ṣé o sì?
Àyèsí rere ni. Ọmọ rẹ ni. Ẹ sóríire. Ẹ sóríire. Sẹ́rí ọmọ kí ẹ rí kó mi lọ ni. Ẹ tọ́jú rẹ dáadáa o. Ògo kó gbé asáyé àfi bí ògo òṣùpá. Ògo òdílé rire ni. Èsì bọ́sẹ̀ èsì láyé alógo ṣáá ni. Bó ṣe àná ọ̀rẹ́ àmà àti kékeré bẹ́ẹ̀ lọ́rẹ́ tí a máa jí só. Ẹ tọ́jú rẹ dáadáa o. Ẹ tọ́jú rẹ dáadáa o. Èyí rẹ̀ ó dàbọ̀.
Ó ṣé bàbá mi, ó ṣé wo, ó ṣé o, ó ṣé o.
Mama, ẹ mẹ́ni tó bá yín sọ̀rọ̀ tán sí yìí, a sọ̀rọ̀ ṣẹ́ ni, kò sí àní-àní gbogbo kan tó bá ti bá yín sọ báyìí, òdodo ni ó máa ṣẹ. Màmá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi Ọlọ́run tó bí yín bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Ọmọ yín tó sọ yẹn, tẹ́rí tó lọ yẹn, tó ní ológo ní, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa bá yín máa tọ́jú ẹ̀ láti sìn lọ. Ẹ èmi náà fẹ́ ní ògo, tí bá tọ́jú ẹ̀ láti sìn tó go ẹ̀ bá wọnú ògo mi, mo káyé mi máa dáa. Ẹ jọ̀ọ́ màmá, ẹ jọ̀ọ́, ẹ wò màmá, àti sìn mo fẹ́ bẹ̀rẹ̀ sí máa dáná lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi mánéjẹ lé.
Ṣé o gbádùn?
Mo gbádùn màmá.
Irọ́ irọ́, o gbádùn. Bá a mú owó oúnjẹ mi náà. Bí ìwọ bá wá gbádùn, wọ́n á lè yan ọmọ ológo. Ìwọ ń bá mi sọ kí n jẹ́ kí ìwọ fẹ́. Ẹ sóríyá, mo ti gbowó oúnjẹ. Alẹ́lẹ́ òun rẹ́wọ̀n lé orí bíbí ràkúnmí. Wọ́n lè yan ológo ní kí n fẹ́ lẹ. Inú bàjẹ́, inú rà mí. Ẹ ǹlẹ́ o. Ìyá wa o, ẹ yíjú síbi ẹ wò wá. Ẹni gbàgbé sọ́run tó kánjú wálé ayé. N tó wá kánjú mú lé ayé kò yé mi. Ó wá sí wọn wáyé wá wòran. Àbí ṣé o gbọ́n tán wí?
Mọ́mí, ẹ̀yin náà máa gbàdúrà fẹ́mi náà.
Tí n bá gbá ojú ẹ̀ ayọ̀bọ sí mi lọ, wẹ́rẹ́rẹ́ díẹ̀ rèmi lẹ́wẹ́. Èpè mọ́ máa ń ṣẹ́. Èpè mọ́ máa ń ṣe àsìní wáyé. Ọ̀rọ̀ ẹ̀ ti ẹ̀sùn mi ó sọ Ọlọ́run kan fúnra rẹ̀. Ojoojúmọ́ mi lè ṣe kí má jù lóru torí tiẹ̀. Pẹ̀lú ẹ̀ náà ọmọ iná náà máa ń pè lólógo mi ò ṣe ń gbọ́. Èwo ní tiẹ̀ wọ́n ní wọ́n ti gbàgbé ògo sọ́run ó wálé ayé wá sí wọn ni. Tó ẹnu ẹ̀ ló wà yẹn máa bá yí o. Ológo ológo aṣògo nù èmi ò kọ́. Bàbá ọmọ ní gbọmọ o.
Ìrùkẹ̀rẹ̀ ní gbọ́mọ Ọ̀rúnmìlà.
Ẹ wò jẹ́ ẹwọ́ ọlá ọmọ bàkan mi tí mò ń tọ́. Mo máa ń pọ̀rọ̀ ẹ̀ lówè, ó máa ń láró nù. Ológo ni, ológo ni, ológo ni, eré mò ń pè. Alábọ́run tí wọ́n ń dẹ̀wù. Débi pé wọ́n ń jẹ́ kó yé mi pé jẹ́wọ́ ọlá yìí, òun ló ṣe máa dáṣọ ró fún àwọn ọmọ mi lọ́jọ́ ọ̀la. Òun ló máa máa bọ́ wọn lọ́jọ́ ọ̀la. Ṣó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ lójú ayé mi? Ah bàbá, ẹ jọ̀ọ́, àfi ká wá nǹkan ṣe kápá kádàrá ọmọdé ìdá. Ẹ bá mi padà ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ó mú mi lára, ẹ má fi rẹ́rìn-ín o.
Ìyá wa.
Àgbọ́yé.
A lè pa kádàrá rẹ̀ dà. Odò fá tó rọ̀ mọ́ ọ̀rọ̀ ọmọ yìí ọ̀tà kókó. Ẹ gbọ́ bá ti gbọ́ lẹ́nu babaláwo àkọ́kọ́ ni. Ó lè ké ilé ò fẹ́ kí lé rójú. Ìkà àdúgbò ò fẹ́ kádùúgbò tòrò. Àṣe ni ò fẹ́ kárẹ́rù kásọ̀. Bó pẹ́ títí orí ẹni ní sọ ni. Àwọn wọn ṣe fáfọ́rúnmìlà. Wọn náà fẹ́ sórí rẹ̀ dètè. Ọ̀rúnmìlà sí ó tẹlẹ́dùmarè lọ. Olódùmarè lẹ́ẹ̀lẹ́ sórí èmi dètè. Èdùmarè ló sórí ọ̀rọ̀ tí mo mú wálé ayé. Ẹnu àrọ̀ la fi ń pààrọ̀ ya wa. Tó túmọ̀ sí wípé ògo àtọ́lá tọmọ ìgbé wálé ayé, ẹ̀dá ayé kankan ò lè gbà fọ́mọ rẹ̀ àbí padà.
Ẹ irọ́, a gbọ́dọ̀ rí nǹkan ṣe sílé bàbá. A gbọ́dọ̀ inú ẹ̀ bá mi gbọ́, etí wo ló ń bá mi gbọ́rú ẹ̀? A gbọ́dọ̀ rí nǹkan ṣe sí. Ọmọ bàkan mi ló máa dògo ìdílé, ló máa di tó ń ṣe fúngbá, ló ń ṣe fẹ́rú, ló kí ni àwọn ọmọ tèmi wá ṣe nílé ayé lójú ẹ̀mí mi?
Nídìí èyí, a lè rí nǹkan kan ṣe sọ̀rọ̀ ògo ọmọ yìí. Ẹ filẹ̀ ẹjọ́ lògo rẹ̀ bólódùmarè ṣe dá.
Bàbá, n tó bá gbà ní ẹ bá mi fi fún. Ẹ jọ̀ọ́, n tó bá gbà ní ẹ bá mi fi fún. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
Ọ̀dà náà, tọ́rọ̀ bá kanlẹ̀ tó bá kan òkè, ó níbì kan á gbé sí. Á wà wọ̀rọ̀ kọ́ fi ṣàdá.
Ẹ ṣe ń sọ̀rọ̀ ni.
Nígbà yín dágbọ́n sí i.
Àmọ́ ọgbọ́n tí mo ní mo fẹ́ dá sí, ògo tó gbé wálé ayé, àní jẹ́ orí ìlò, á ba ògo ọ̀hún jẹ́ máa la, ṣùgbọ́n àní gba ògo ọ̀hún fọ́mọ rẹ o.
Èmi ò ní ẹgbàá fọmọ mi, àní kóun náà ṣáà máa ti rí lò.
Yóò ní, àmọ́ kò ní rí.
Ó ti tán, bàbá jẹ́ dànù.
Bàrà sọmọ nílẹ̀, sọmọ nílẹ̀, sọmọ nílẹ̀. Ìyá wa, oògùn rí abẹnú gọ̀ọ̀gọ̀. Mo ti parí iṣẹ́ sínú ìlú. Sọ̀rọ̀ mi yé yín. Ẹ gbé, ẹ lọ rì mọ́lẹ̀ síbì kan. Tó bá tó àkókò àti ìgbà tógo máa farahàn nú ọmọ yìí, àwọn àjànú tí wọ́n máa lòlù yìí sí létí, wọ́n ti wà ń sẹpẹ́. Lọ́gán tán bá ṣe ń lu ìlú yìí sí létí, kà kà kà, tó sì ń gbọ́ ìrìnkúrìn wèrè rìn wọ̀lú rádaràdá ní bábòde, kò ní rójú ráyè lu ògo ọ̀hún mọ́. Ibi tó yẹ kó dáa sí kọ́ ni ó dáa sí, nǹkan mi ni ó máa ṣe. Sọ̀rọ̀ mi yé yín, bó ṣe rí gan nù.
Ó ti tán, ẹ̀wọ̀ ẹ ṣé bàbá.
Ẹ káre.
Ṣùgbọ́n nǹkan kan ni mo tún wá rò ó. Ọmọ ibà ló ń dàgbà tí gbogbo èèyàn ń rí bó ṣe ń ṣe yìí, kó má di pé bóyá àwọn ọ̀rẹ́ àbí mọ̀lẹ́bí wọ́n máa ná ọmọ jáde débi tí wọ́n máa lọ rí pólúwẹ̀ ló wà nídìí ọ̀rọ̀ ẹ̀. Ṣé mọ̀ pé ibi tí múnimúni wà ní gbanigbani wà o.
Lóòótọ́ ni, níbi tí múnimúni wà, ibẹ̀ náà ní gbanigbani wà. Ẹ má fojú di mí, àwo ló kéré, ifá mi ò kéré. Mo bẹ olórí àwọn pàtẹ́pàtẹ́, mo bẹ àwọn àgbà ṣàkóṣàkó ọjà tọmọ yóò fi ní fúnra. Mo kí ayé káàkiri bí wọ́n wà pé kán jọ̀ọ́ kán jẹ́ n rí i ṣe. Mo kí wọn bí wọ́n ti fi gba ògùn rọ̀gùn, mo kí wọn lóde ẹ̀fún tótó, mo kí wọn ní mẹ̀sìn àgúnkùnrin, mo kí wọn mọ̀rìn àgbàdà, mo kí wọn dìrò kóńdẹ̀ta, mo wá kí wọn lóríta mẹ́ta àgbà àṣálá. Ayé mo fi ròyọ̀ yín o, ayé ti mú wọn sì ti dé. Ẹ̀rọ náà táyé gbà ṣèyàn ní ìsìn téèyàn ò sì ní fúnra ni. Ọjọ́ tó bá yẹ kó kọ́lé ńlá, yóò sì ṣọ́ọ̀bù, inú rẹ̀ ó dùn, yóò pe àwọn èèyàn kan wá ṣàpèjẹ. Ọjọ́ tó bá yẹ kó jẹ olórí ìlú àbí ààrẹ orílẹ̀-èdè, wọ́n fi joyè yẹpẹrẹ kan láàrin mọ̀lẹ́bí, inú òun náà ó wà máa dùn.
Ló bá tán àjọ lórí ẹbí, kò tiẹ̀ jọ lórí ẹbí, ó ti tó o.
Ṣé ẹ mọ̀ pé ayé ti ń bá a fínra kò sì mọ̀. Ọjọ́ tó bá yẹ kó ra ọkọ̀ bọ̀gìnì tí gbà ń lò lọ́wọ́lọ́wọ́, yóò ra kẹ̀kẹ́. Inú rẹ̀ ó wá dùn, yóò tún pé àwọn ará àdúgbò kejì kan wá bóun yọ pé òun ra kẹ̀kẹ́. Ayé sì ti ń bá a fínra kò mọ̀. Ọ̀nà táyé gbà ṣèyàn ní ìsínú. Ayé ó máa fi nǹkan kékeré tù ọ́ lójú tó sì yẹ kó o ti gbé nǹkan ńlá ṣe. Ọ sì ní mọ̀, inú rẹ̀ ó máa dùn. Wọn ò lè fúnra sí yín o.
Ló bá tán.
Ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ wá, èmi lẹ́ẹ̀mọ̀ bá.
Àmì àwọn ọmọlẹ̀ ní padà lẹ́yìn.
Ẹ kárí.
Orí ẹ ifá orí mi rèé o.
Ọ̀rọ̀ rẹ ó dayọ̀, ojú ò ní tì ọ́. Ó máa máa ṣe ni o. Wọ́n ṣe ń ṣe yọ máa bọ́ sí ọ.
Ló bá tán. Àmì.
Ìgbà tí mo ṣe gbogbo nǹkan tẹ́ni kí n ṣe tán, nǹkan tí mo rí nìyẹn o. Mi wá mọ why tí mi really mọ nǹkan tí mo ṣe fún step mom mi tó máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi. Kéde máa wo, èmi ni mo tọ́jú wọn títí wọ́n fi kú o. Títí kọ́ ọmọ wọn, èmi náà mò ń tọ́jú wọn o.
Ẹ wo, onísábàbí ni Ọlọ́run, àtòrí kan ṣe kan òun ni Ọlọ́run. Ọlọ́run mọ̀rìn àjò ayé yín. Ẹ̀yin tí yín, mi ò sọ àwọn nǹkan fún yín tẹ́lẹ̀ ni, ológo ni yín. Àmọ́ tí ẹ bá ṣalábàápàdé obìnrin yìí, tí kan tó ṣẹlẹ̀ sí yín ò ṣẹlẹ̀ sí tẹ́ fi ṣalábàápàdé ẹ̀, ẹ lè rógòlò. Bẹ́ẹ̀ àwọn náà tí wọn ò bá pàdé yín, wọn ò ní bọ́nú ogun. Àbẹ́wà rí báyìí ló fi jẹ́ wípé Ọlọ́run mọ̀ yín kó tó dá yín mọ̀ tí ẹ fẹ́ wá ṣe inú ayé yìí. Ó sọ nínú ìwé ẹ̀mí mọ́, ìwé Jeremáyà orí 1 ẹsẹ̀ 5, ó ní kí èmi tó dá ọ ní inú ni èmi ti mọ̀ ọ́. Ọlọ́run mọ̀ yín, ó sì mọ̀ ohun tí ẹ fẹ́ wá jẹ́ nínú ayé yìí. Yes, ló ṣe fi ń ṣe sábàbí ara yín tó jí kẹ́ ẹ pàdé ara yín. Ká ní ẹ̀yin ẹ ò ṣalábàápàdé ẹ̀ ni, ẹ ò ní bọ́ nínú ogun tó ń jà yìí, ẹ ní rógòlò. Ká lóun náà wá Ṣe ẹni tó bá bá yín pàdé ni òun náà ní bọ́ nínú ogun ayé ẹ̀.
Ah, Jésù.
Torí pé bí a ti kọ́ nìyẹn.
Jésù.
Ẹ máa wá gbọ́ bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ bẹ láàyè, ẹ ti bọ́ nínú ogun.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ wo, ẹ ní láti lọ nínú àwẹ̀ àti àdúrà fún ọjọ́ 7. Kó tó di ọjọ́ 7, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ láàyè, ogun ayé á di ṣíṣẹ́ wọlẹ̀.
Àmín.
Ìlú tẹ́lẹ̀ ẹ̀ ń rí yóò gbiná lórúkọ Jésù.
Àmín.
Iná Ọlọ́run á bà lórúkọ Jésù.
Àmín.
Ǹjẹ́ yín lè gbàdúrà? Ǹjẹ́ lè gba àwẹ̀?
Ah, pastor, ṣé kò ju àdúrà 7 days àtàwẹ̀ 7 days lọ? Àgbà ó ti di ṣíṣe. Àyà ti bẹ́lẹ̀ ọbẹ̀ arẹ. Ó ti di ṣíṣe.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ti ṣẹ́gun ayé yín. Ohun gbogbo lẹ lè ṣe, ohun gbogbo lẹ lè ṣe, ohun gbogbo lẹ lè ṣe, Ọlọ́run ayérayé. Ọba tó ṣí òkè nídìí, gbogbo ogun ayé yín lórúkọ Jésù, ó yá kí ó wọlé lọ.
Àmín.
Agbára gbọ́dọ̀ kó ṣíjú wọ̀ yín.
Àmín.
Ó yá ìgbàgbára ọ̀tun.
Àmín.
Ó stẹ́ baby, ó stẹ́ baby, ó stẹ́ baby ni wà á. Àìrí kan ṣe kan ló mú mi gbégbá àtẹ o. Ta ni ó bá mi rajà kó wọlé wá? Àṣà jẹun. Ìgboro ti yá màmú tajérò. Gbélé pàwó ń jáwó. Àgbélé pàwó ń jáwó. No talking, no darling. No time to waste time o. Ọmọ ọ̀lẹ́la yóò gbà. Kò sí bójí yóò jí mi. Bójí kò bá mi níta ni ó wà. Oh, oh. Ẹ má fi wàsó gba dọ́là mọ́ mi lọ́wọ́. Ẹlẹ́dàá má lọ sùn gbàgbé kówó pé kówó lé. Bọ́lọ́jọ́ bọ́lọ́jọ́ ò ṣe é fọwọ́ kàn tí ò bá ti lówó lọ́wọ́. Ìrìn àjò ayé mi o, káyé má máa sọ di bàjẹ́ o. Ìrìn àjò ayé mi, káyé má máa jó di bàjẹ́ o. Mọ́ mi lọ. Ìrìn àjò ayé mi o, káyé má máa jó di bàjẹ́ o. Ìrìn àjò ayé mi o, káyé má máa jó di bàjẹ́ o. Ọmọ aláṣẹ lèmi ṣe o. Ọmọ aláṣẹ lèmi ṣe. Èkó nínú àlìkàmà kò má jọra wọn. Ó stẹ́ baby, ó stẹ́ baby, ó stẹ́ baby.